Hello, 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 hello. Ẹ̀yin èèyàn wa, a kú òwúrọ̀ o, a kú ìdájí o, a kú ọ̀sán, a kú ìrọ̀lẹ́, a dẹ̀ kú ìyálẹ̀ta, a dẹ̀ kú alẹ́. Ní gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ wa. Ààbò Ọlọ́run á dájú. Ẹ ṣeun. Now, Adeola, Princess Adeola, ó ti jáde tán. Ó jáde tán fún àwọn olórí tó wà ní ààfin, àwọn ìyàwó bàbá ẹ̀. Ó jáde tán pé enough is enough. Àrífín tẹ́ ń rín kábíyèsí fún fín àti olórí Queen Naomi pé enough is enough. Kí ló dé? Ẹ máa fún bàbá wọn ní wàhálà. Awuyewuye ẹ̀ ń pariwo pé bàbá wọn ń ṣe gbá, bàbá wọn ń ṣàwò, bàbá wọn ń ṣe, ó nífẹ̀ẹ́ Naomi, kò nífẹ̀ẹ́ ẹ̀yin olórí tó kù. Ṣé gbogbo ìwà tẹ́ ń hù sí bàbá òun, ṣé ìwà nìyẹn? Ṣé gbogbo ìwà tẹ́ ń hù, ṣé ó tọ́ sí ọkùnrin tẹ́ pè lọ́kọ yín láti máa ṣe sí yín? Nítorí pé ìwà yín tẹ́ ń hù, ó jẹ́ ìwà ìtìjú àti ìwà àìgbọràn. Ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ fún, ó máa mọ́kàn kúrò lára obìnrin bẹ́ẹ̀ náà. Nítorí pé ẹ ní respect fún bàbá òun. Bàbá òun wá sọ̀rọ̀ báyìí. Ẹ ní ẹ kọ etí ikún sí ọ̀rọ̀ bàbá òun. Tí bàbá òun bá nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́ yín, á jẹ́ pé ó rí nǹkan pàtàkì lọ́wọ́ yín tó dẹ̀ jẹ́ ìwà tútù, tó dẹ̀ jẹ́ ìwà tó dára ni bàbá òun fi lè nífẹ̀ẹ́ yín. Ṣùgbọ́n o, òun tí ń bá Naomi rìn tó ti jẹ́ ìyàwó bàbá òun láti ìgbà tí ẹ̀yin kò tí è mọ̀ rárá, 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 tẹ́ ẹ̀ tí làálàá láti sọ pé ẹ fẹ́ súnmọ́ ààfin. Tí bàbá òun ò bá nífẹ̀ẹ́ yín, kò ní jẹ́ kí ẹ wá sáàfin, kò ní mú yín dé ààfin. Ṣé bẹ́yìn ni ẹ̀yin lẹ rí pé bàbá òun, pé kábíyèsí ni bàbá òun, kẹ́ tó rìn wá fẹ́ bàbá òun? Tí ọwọ́ kábíyèsí yẹn, ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Ẹ mọ̀ kábíyèsí, ẹ mọ̀ túmọ̀ tó máa fi pàṣẹ fún yín. Tẹ máa ní lá etí ikún tẹ́ ń ṣe yẹn pé òun ló tọ́ sí bàbá òun. Pé ní báyìí o, òun ò ní gbà, òun ò ní gba irú ẹ̀ fún yín mọ́. Pàápàá jùlọ olórí Naomi tètè ń pariwo, kí ẹ má jẹ́ kí òun gbọ́ olórí Naomi lẹ́nu yín mọ́. Torí láti ìgbà tí òun ti mọ Naomi tó jẹ́ ìyàwó bàbá òun, ó lóun ti mọ̀ lòun ṣe ń sùn wọ́n. Kò dẹ̀ fi ijọ́ kan rí bàbá tòun fín. Ó ṣe wá jẹ́ pé bàbá yín pè yín pé kí ẹ máa bọ̀ láàfin. Tó nífẹ̀ẹ́ yín, ẹ lè wá dé ààfin. Ẹ ní kò nífẹ̀ẹ́ yín mọ́, pé Naomi nìkan ló nífẹ̀ẹ́ yín. Ó ní nǹkan tó rí lọ́wọ́ Naomi náà tó fi di pé ó nífẹ̀ẹ́ Naomi. Gbogbo nǹkan tó ń wá lára obìnrin wà lára Naomi. Naomi ò fi ìgbà kan wọ etí ikún sí bàbá òun. Kò fi ìgbà kan máa bu ọ̀wọ̀ fún bàbá òun. Ó ṣe wá jẹ́, kí ló dé? Wọ́n ò fẹ́ ìyàwó ni bàbá òun fẹ́ yín. Wọ́n ò fẹ́ ìyàwó ni bàbá òun. Bàbá òun mú yín wá sáàfin. Tí ó bá ṣe, tí ó bá dé wọ̀, ṣe bẹ́ẹ̀ dẹ̀ máa lọ. Òun dẹ̀ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ bàbá òun dénú dénú rárá, rárá. Ẹ fẹ́ pa bàbá òun.
Gbogbo ìwà pípa, pípa, pípa ó kún ọwọ́ yín láti ṣe bàbá òun léṣe. Òun ò ní lajú òun lẹ̀ o, kí tàlùbọ̀ kó wọ̀ o. Kí wá fún bàbá òun ní ẹ̀jẹ̀ ríru. Ó lóun ò ní gbà. Ó lóun ò ní gbà o. Òun ò lè lajú òun lẹ̀ kí wá ṣe bàbá òun tòun léṣe. Ẹ fẹ́ pa ni. Láti òní lọ, òun ò fẹ́ awuyewuye pé Naomi ṣe báyìí, Naomi ṣe báyìí. Òun ti fẹ́ dá sí o. Òun fẹ́ dá sí torí gbogbo bẹ́ ṣe wọnú ààfin kò ṣẹ̀yìn òun o. Òun mọ gbogbo ẹ̀. Wọ́n máa sọ pé òun gbọ́njú bá gbogbo yín láàfin láyé. Ẹ dẹ̀ wá ó ṣe tán wá sọ pé bàbá òun, bàbá tó mú yín wá sáàfin náà lẹ fẹ́ ṣe léṣe. Òun ò ní gbà o. Òun fọlọ́run bẹ̀ yín, ẹ má pa bàbá òun fún un. Ẹ má pa bàbá òun fún òun. Ẹ má fi wàhálà, ẹ má fi ṣe bàbá òun léṣe. Bàbá òun fi tìtorí tí yín ó lọ lie down hospital. Ẹ mú gbogbo ẹ̀mí bàbá òun, ẹ gbé ẹ̀mí bàbá òun gbóná. Ẹlẹ́ni gbà, ẹni gbà. Ó ní láyé o. Ó ní òun ò ní gbà gbogbo rádaràda tẹ̀ ń ṣe. Òun ò ní gbà lọ́wọ́ yín. Kí ẹ yá fi bàbá òun lẹ̀. Ó ṣe ní kí ẹ yá fi. Ṣé dandan ni? Dandan ni kí ẹ fẹ́ kábíyèsí ni? Bàbá òun dẹ̀ ti sọ fún yín pé ṣé rí bẹ́ẹ̀ ṣe wá yẹn, ṣé ṣe wọlé yẹn, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa padà. Tí bàbá òun bá sọ pé òun ò ṣe mọ́, ṣe bí òun ló sọ pé òun fẹ́ ṣe tó mú yín wá sáàfin. Tí bàbá òun bá dẹ̀ sọ pé òun ò ṣe mọ́, ṣé ọ̀ranyàn ni? Therefore, òun ò fẹ́ gbọ́ wípé Naomi, ẹ jẹ́ kí Naomi fún bàbá òun ní respect. Ẹ jẹ́ kí bàbá òun kó fún bàbá òun ní rest of mind. Ẹ jẹ́ kí Naomi fún bàbá òun ní rest of mind. Kí ẹ jẹ́ kí Naomi fún bàbá òun ní respect tó ń fún. Torí kó tí ń fún bàbá òun respect lẹ́ni ṣe fẹ́ yọ lé ayé lẹ́mìí Naomi. Òun ò ní gbà fún yín o. Òun ò ní gbà. Kẹ́ fi Naomi lọ́rùn lẹ̀. Ẹ fi Naomi lọ́rùn lẹ̀, kẹ́ dẹ̀ fi bàbá òun lọ́rùn lẹ̀. Ẹ má pa bàbá òun fún un. Kí ló dé? Bàbá òun ní òun ò ṣe mọ́, ṣọ́ranyàn ni? Ṣọ́ranyàn ni? Òun ò sì gbọdọ̀ tún gbọ́ igbe Naomi lẹ́nu gbogbo yín. Nǹkan kò dẹ̀ gbọdọ̀ ṣe Naomi. Nǹkan kò dẹ̀ gbọdọ̀ ṣe Takedéníkàwò. Nǹkan kò dẹ̀ gbọdọ̀ ṣe bàbá òun. Ó lóun ti ṣetán láti dá sọ̀rọ̀ bàbá òun. Ẹ má, ó lóun ò tí ì dá sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀. Òun kàn ń wò yín ni. Torí ẹ jẹ́ ìyàwó bàbá òun. But nígbà tó dẹ̀ ti jẹ́ ti, tó ti ẹ ti fẹ́ turn ẹ̀ láti pa bàbá òun. Òun ò ní gbà o. Kólúkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ní ẹ̀yin olórí wọ̀nyí, ẹ tọwọ́ ọmọ yín báṣọ. Ìwọ̀fún ní ìtẹ́lọ́rùn. Ìwọ̀fún ní ìtẹ́lọ́rùn, kẹ́ má bàa pa bàbá òun fún òun. Tí ó bá ṣe é ṣe kẹ́ fi bàbá òun lẹ̀ kẹ́ bọ́, kẹ́ máa lọ. Ẹ máa, bàbá òun dẹ̀ ti ní kẹ́ máa lọ. Nípa àwọn ìwà apààyàn tó wà lọ́wọ́ yín. Ẹ má pa bàbá òun fún òun. Ẹ̀yin èèyàn mi, Déọlá ti pariwo síta o. Pé àwọn olórí wọ́n fẹ́ pa bàbá òun fún òun. Òun ò dẹ̀ ní gbà. Ìgbà tó ń dé hospital tó ń lọ wo bàbá òun pé, wọ́n ní bàbá òun pé ó wà lọ hospital, ó ṣe gbá, ó ṣàwò. Ó ní, ẹ̀, ṣé nítorí wàhálà ààfin ó tó gẹ́ láti lọ pariwo wọn síta o. Kán fi bàbá òun lọ́rùn lẹ̀ o. Nítorí ẹ lòun ṣe jáde tán. Ẹ̀yin èèyàn, Adéọlá, Princess Adéọlá, òun ni ẹni tó jáde tó pariwo sí internet, tó ní kí gbogbo everybody gbọ́ nǹkan pé nǹkan kan ò gbọdọ̀ ṣe bàbá tòun. Tí nǹkan kan bá ṣe bàbá tòun, àwọn olórí láàfin, àwọn náà fà á o. Pé áńbẹ̀lẹ̀ tà sí agbára Ọlọ́run, ààbò Ọlọ́run máa dájú lórí bàbá òun. Ikú ò ní ní bàbá òun pa, àrùn ò ní sọ lọ́jọ́. Bẹ́ẹ̀ ni òun àti Naomi àti Tadéníkàwò. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Agbára Ọlọ́run, ààbò Ọlọ́run á máa dájú lórí wa. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé gan, kí bá share, kí bá like, kí bá comment sí. Ẹ ṣé ènìyàn. Bye.